Mo ní sùúrù, mo kì í kóbìnrin, mo rìnrìn òru. Sórí sùúrù tèmi báyìí, ó lè ṣe òkúta jiná.
Àyà kò ẹ̀rù ọgbà ẹ́ nínú lẹ́tẹ̀ mi pé ó sọ "I miss you, I love you." Sórí ẹ pé ṣá.
Sórí àwọn obìnrin, ẹ̀tàn lọ́rọ̀ wá fẹ́ àdẹ̀fẹ́ káwọn ọkùnrin máa ṣìkẹ́ wa ni.
Ìgbà tó ti ní sùúrù ẹ lè ṣe òkúta jiná, sórí bó ṣe fún ẹ ní etí tọ̀tún yẹn láì, wàá tún yí tòsì sí, wàá tún jẹ́ kó fún ẹ láì.
Àdéhùn ni pé gbogbo ìgbà tó sábà ti pè ọ́ bóun fẹ́ nà lọ́mọ wa gbà nínà mọ́ wọn jó débi nínà kó wá tó rún kọ́ o.
Gbogbo nǹkan tẹ̀ ń sọ yé mi torí trash lẹ̀ ń sọ lẹ́nu. No, listen, mi ò láì gbogbo rubbish tó ń ṣe yìí o. Ó ṣẹ̀ mí, mo dẹ̀ bá ewé ilé way tí mo mọ̀ pé ìyàwó fi ń bọ̀ ọkọ ẹ̀.
Ṣé o gbọ́dọ̀ tọ̀ pé bàbá ẹ̀ nà mí rí ni?
Ọ̀gá máa yọjú òkú ni o.
A lè gba nǹkan ọmọkùnrin rẹ̀ kó mọ́ wúlò mọ́, ìyẹn ní pàṣípàrọ̀.